Rashidi Olúwo ò lè content pẹ̀lú àwa tá a sọ yìí. Tí ọ̀rọ̀ wàhálà yẹn bá bẹ́lẹ̀, àwọn Saudi ò ní wá bá dá sí. Àwọn Fúlàní tó dẹ̀ gbẹ́kẹ̀lé pé wọ́n lé àwọn máa gbèjà wọn. Tí oyin bá ṣí látafárá tó bá wọ̀ gbòòrò, olójú ọmọ yẹn ẹni tó máa dúró. Kí Olúwo, èmi ò nísìnyí àti bẹ́ẹ̀ àti rọ̀, àwa ò bẹ́ẹ̀ mọ́ àbẹ́. Gbólóhùn kan tèmi fẹ́ kó mọ̀ ní wípé ìlú wo ò lè padà di, kò lè láyé, kò lè di lọ́rin. Pé a lè torí pé kíní ìyá afẹ́ láfẹ́ dénú ká má lè sòótọ́ ọ̀rọ̀. Kò àfẹ́ tó wà máa parọ́ fún rẹ̀ ń sìn ló máa sọ pé kò síyàn nílùú yìí. Ìyàn yẹn peléke ju ti àtẹ̀yìnwá lọ. Èmi ti ń rí ìyàn láti ìgbà tán ti bí mi, àti wọ́n ti bí wa ń ṣe ó ṣe díẹ̀. Ìyàn ìtìjọba eléyìí pọ̀ o. Tí Jonathan là ń sọ, eléyìí tún wá le jù. Ti Buhari tá à ń pariwo, eléyìí tún wọ̀ sí ti Buhari lọ. Àtàwùsá àti Yíbò àti Típí àti Gàrà ẹ okun yà, gbogbo ẹ̀yà pátápátá tí ó fi kan Yorùbá, kò sẹ́ni tó lè sọ pé òun gbádùn ìjọba yìí o.
Mo mọ̀ tún kí gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin ìyá mi lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn ní gbogbo ibikíbi tẹ́ ti lórí ọ̀fẹ́ tẹ́ ti ń wò wá. Bàbá yìí tún fọ́gbà yẹn ga o. Ẹ̀yin èèyàn, gbogbo ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí ẹ tún já wá gbọ́ tuntun o. Sólúwo tó wọ gàwó ẹlẹ́ẹ̀kejì báyìí. Àṣetẹ́lẹ̀ ni wọ́n ń sẹ́nu kù sọ̀rọ̀. Bàbá yìí ti wá fọ́gbà yẹn ga pátápátá. Bàbá yìí wá dé level kan, bàbá yìí bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé kò sí gbogbo ìgbésẹ̀ tí Olúwo tó lè wù kó gbé láyé, bó ṣe lè wò ó lọ Sáúdí tó. Ẹ̀gbọ́n tí bàbá yìí sọ ni, ó ní ìlú Ìwó ò lè dàbí tìlọrin láìfà àbàdà. Ẹ wo ọ̀rọ̀ eléyìí ń ṣe nǹkan tí èmi nìkan ó gbọ́. Bàbá yìí ó tú nǹkan lórí ọ̀rọ̀ Olúwo, ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, lórí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ Nàìjíríà, bàbá yìí tú nǹkan. Lórí ọ̀rọ̀ ààrẹ Tinubu ńkọ́, bàbá yìí tú nǹkan. Àṣetẹ́lẹ̀ làwọn èèyàn ń bónú sọ̀rọ̀, àwọn èèyàn ò bónú sọ̀rọ̀ mọ́ o, torí pé nǹkan ò rí bó ṣe yẹ kó rí o. Bàbá ẹ̀ wá sọ, ó bẹ̀rẹ̀ sí ní sọ àwọn gbáǹkọ́ gbé ọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ sí ní tú àwọn ògúlù ń tú ọ̀rọ̀ pé ibi tọ́rọ̀ dé dúró yìí sẹ́, bẹ́ẹ̀ bá dẹ̀ tó ń bonú sọ̀rọ̀, a jẹ́ pé tolúwẹ̀ ó bá nu. Ẹ wo, èmi nìkan kọ́ ni wọ́n dá ilé ìgbọ́. Púpọ̀ ẹ̀yin èèyàn wa, ẹ̀yin ọmọ ọkọ Yorùbá, ẹ máa comment bẹ́ẹ̀ ṣe ń wo fídíò yìí, kẹsì mọ́ bá mi share ẹ̀. Ẹ jẹ́ ó go far gan, kó kan gbogbo àwọn ọmọ Yorùbá la. Kódà tó bá ṣeé ṣe, tó bá lè kan ọba Olúwo la, ọba Olúwo náà gbọ́dọ̀ gbọ́ eléyìí, torí ọ̀rọ̀ kì í bẹ̀. Ẹ jẹ́ ó kan bàbá ìyẹn àrólé Oòduà, Ọọ̀nìrìṣà, ẹ jẹ́ ó kàn wọ́n náà lára. Bàbá yìí ju nǹkan bí ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀, kì í kàn ṣe nǹkan tá a kàn wò tá a gbé jù lẹ̀. Ẹ mọ̀ bá ń ṣí à ẹ̀. Eléyìí kan gbogbo ọmọ Yorùbá, ó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ má jẹ́ ń dá wa lágara, màá gbé fọ́nrán yìí wọlé. Ta ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀? Mò ń sọ̀rọ̀ nípa ààrẹ ẹgbẹ́ ìṣọ̀kan ọmọ Oòduà, ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Mo á gbóṣùbà káre fún ẹ̀gbọ́n mi dáadáa, Ojútólé, ẹ kú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe. Ọmọ Yorùbá dáadáa lójútólé o, lágbára Ọlọ́run Ojútólé yóò mọ̀ ga sí lágbára Ọlọ́run. Ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ jẹ́ ń gbé fọ́nrán yẹn wọlé kí gbogbo atótónú mi kó lè yé ẹ̀yin èèyàn wa fọ́nrán.
Láì dènà pẹnu, wọn ò nílò láti sọ fún ẹ̀yin náà pé gbogbo ohun tá a ti sọ pátápátá lóòótọ́ ẹ̀ ń jáde báyìí. Lórí ìfọ̀rọ̀wọ́rọ̀ kan nígbà tí mò ń sọ fún ìjọ yẹn pé Ìwó ti ṣi nǹkan yàn, mo dẹ̀ tún fìdí ẹ̀ múlẹ̀ fún yín pé wọn Rashidi Olúwo kò wọ pèbí, wọn ò ṣòro ọba fún, àti pé òun kọ́ ni ipò ọba kàn. Wọn Ìwó ṣe àwọn kan ṣe àrọ́dá, kì í ṣe Ìwó, ẹ má jẹ́ n sọ pé Ìwó, àwọn kan pilẹ̀ ṣe àrọ́dàrọ́dà ni. Mo dẹ̀ tún jẹ́ kó yé nínú àwọn àfọ̀rọ̀wọ́rọ̀ yẹn pé ṣe mọ̀ pé ẹni tí ò bá ń ṣe olóhun, tẹ bá fi nǹkan lé lọ́wọ́, kò lè mọ́ lò. Torí pé tí wọ́n bá sọ pé ibi ilé bàbá èèyàn, ilé bàbá èèyàn rèé o, ṣe mọ̀ pé ẹni tó ní ilé yẹn, tó jẹ́ pé bàbá ẹ̀ ló ní, ó máa gbìyànjú láti tọ́jú ẹ̀, á maintain ẹ̀, kò ní jẹ́ kí ilé yẹn bàjẹ́. Àbí ká sọ pé ọmọ nínú ìfọ̀rọ̀wọ́rọ̀ kan, mo sọ pé tí bàbá èèyàn bá fọṣọ tán sa síta, Ṣé mọ̀ pé ẹni tí ó jẹ́ pé bàbá ẹ̀ ló ní aṣọ, tí bàbá yẹn ò dẹ̀ sí nlé, ṣé mọ̀ pé tó máa ń pè pé òjò fẹ́ rọ̀ o, ṣé mọ̀ pé ó máa sáré lọ́ta, á lọ káṣọ yẹn wọlé, torí pé ó mọ̀ pé ogún òun ni. Tí orí ìtẹ́ Ìwó bá jẹ́ ogún Abdulrasheed ni, ó máa mọ bọ́n ṣe ń tọ́jú ìtẹ́ àti ipò ọlá. Ọmọ inú ọgbà, olótú, wọn ní kì í ṣiṣú yọ. Ẹ mọ̀dí, torí pé ọmọ inú ọgbà ni, tó bá yọṣú yọkúyọ, ó mọ̀ pé ojú tubi tóun ti yọṣu, ẹran lè gbabẹ̀ wọlé kó wá máa jẹ tó kù. Abdulrasheed tí àwọn èèyàn ẹ̀ pè lólúwo, àkọ́kọ́ lọ́dọ̀ tèmi, ọmọ orí ìtẹ́lẹ̀ mi, ọba tá a bá ti ṣòro fún, tí kò ṣòro orí ìtẹ́ o, olótú, a gbọ́dọ̀ àdírẹ́sì ẹ̀ bí ọba ṣẹ̀ṣẹ̀ lé ní. Èkejì, ọba tó yẹ kó lo oṣù 3 nípèbí, tó lo ọ̀sẹ̀ 3, ọ̀sẹ̀ 3 yẹn náà kò tún wá lò lálò pé ó ń jáde lọ jáde bọ̀ kó òun pèbí, kì í ṣe ọba. Ṣẹ̀ṣẹ̀ léjì. Ìkẹta, gẹ́gẹ́ bí n tí àfọbàjẹ́ àgbà ìlú Ìwó, bàbá wa Ọládòkun, tí wọ́n sọ, ṣe rí pé n tó sápamọ́ tí mo sọ fún ìjọ sí pé ó máa pẹ̀rẹ̀, ó máa jáde, ṣe rí pé ó ti ń jáde? Tẹ bá gbọ́ nǹkan tí bàbá wa Ọládòkun sọ dáadáa, wọ́n lo àwọn statement kan bẹ̀ yẹn nígbà tí mo ṣe ìfọ̀rọ̀wọ́rọ̀ tí mo ṣe lórí ọ̀rọ̀ tí Olúwo sọ ní Saudi, tí mo ní ẹnu tó fi kan àwọn ọba Èkó pé ìsọkúsọ gbáà ni, torí kò sí tálíkà náà àwọn ọba tó jẹ lẹ́kọ̀ọ́ yẹn kan, èyí tó kéré jù nu wọn ta lè categorize nígbà yẹn pé kó tó gorí ìtẹ́ bàbá ńlá wọn ni èyí tó lo mọ́tò tó kéré jù ní 20 million. Abẹ́ ti gbàgbé. Nígbà tó Olúwo máa dé, àárí mọ́tò tán fi fi hàn gẹ́gẹ́ bí Olúwo nígbà náà, kò jẹ́ kí n lè sọ pé ọ̀rọ̀ tí bàbá Ọládòkun sọ kò sọ̀rọ̀ ńbẹ̀. Àwọn tí Olúwo lè, tí Rashidi lè mọ̀ ńgbà yẹn, tí wọ́n fi hàn, tí wọ́n mú lọ sọ́dọ̀ gómìnà, àbí àjọṣepọ̀ tó wà láàrin òun àti gómìnà àná, ìyẹn ọ̀gbẹ́ni Ọlásọjí Rauf Arẹ́gbẹ́ṣọlá, àjọṣepọ̀ tó lè wà láàrin wọn, àbí àwọn èèyàn kan tó súnmọ́ tó mọ gómìnà ńgbà yẹn tán lè mú lọ bá gómìnà, tí gómìnà fi sọ pé òun ni gẹ́gẹ́ bí candidate tó máa tí òun fẹ́ kàn fi jọba. Àjọṣepọ̀ kan ló máa wà láàrin wọn. Nígbà tó máa wálé bóun wá jọba, ẹgbọ́n tí bàbá Ọládòkun sọ pé ó ní iye ìgbà táwọn fi san owó oṣù fún gẹ́gẹ́ bí àwọn single handedly. Wọ́n sọ pé owó ìjọba o, wọ́n dẹ̀ sọ pé ó ní iye ìgbà táwọn fi dáṣọ sí lọ́rùn. Wọ́n tún wá jẹ́ kó yé wa pé bàbá tó bí Rashidi fúnra ara ẹ̀ ti gbé lọ́dọ̀ àwọn rí. Ṣètìlí bó ti di méjì? Ìyẹn túmọ̀ sí pé Olúwo tá à ń sọ yìí, ẹni tá à ń pè lólúwo yìí, Rashidi tá à ń pè lólúwo yìí, kò wá láti ilé ọlá. Àwọn tó bí wọn kì í ṣe olówó, wọn kì í ṣe ẹni tó là tó mìlánka. Now, àwọn ọba tóun wá ń tọ́ka sí pé àbòṣà àwọn níláárí, ọba oko ni wọ́n yẹn. Ẹ wá jẹ́ kí n mú bí méjì, mẹ́ta, mẹ́rin láàrin àwọn ọba Èkó yìí lásán. Tá a bá máa ka ẹni tó kéré jù tó gorí ìtẹ́ ló ní mọ́tò mẹ́ta kó tó gorí ìtẹ́. Ṣe gbà bẹ́ẹ̀ pẹ̀lú mi? Àwọn èyí tí ò wá nílẹ̀ rárá, ta lè sọ pé òkè ilẹ̀ wọn pé pọ́kú lówó ni àwọn tó yẹ pé per plot ní àyíká àti agbègbè ibi tán jọba sí, la lè sọ pé ilẹ̀ wọn 2 million ló kéré jù. Ṣe gbà bẹ́ẹ̀? Now, Olúwo ta wá ń sọ yìí, tá bá wo gbogbo àkọọ́lẹ̀ àwọn ọba aládé ìlú Èkó, ẹni pé Èkó nìkan ni mo wà lórí ẹ̀. Mi ò rò pé àìtí ìrọ̀bà Èkó kankan ta tọ́ka sí pé ó ti ṣe àṣemáṣe bọ́, yóò ti ṣẹ̀wọ̀n rí. Mo rò pé ẹ̀ ń kà bí ẹ̀ ń tẹ̀bí ṣe sọ yẹn. Ọba Èkó tó jẹ́ akíkanjú, tó jẹ́ pé iṣẹ́ tó ń ṣe gan, iṣẹ́ tí èèyàn lè sọ pé iṣẹ́ tó lè kó wàhálà báyàn ni, òun ni bàbá mi kábíyèsí Oníbẹ̀kùn Jàfó authority, ẹkùn gangan fún rẹ̀. Ṣe mọ̀ pé iṣẹ́ onímọ́tò ni wọ́n ń ṣe? Ǹjẹ́ ẹ gbọ́ record burúkú kan pa wọn?
Lẹ́ni tó bá sọ pé ọba tó ń ṣe dáadáa jù nílùú Èkó, tó bá máa ka mẹ́ní méjì mẹ́ta, wọ́n máa ka kábíyèsí Oníbẹ̀ẹ̀kún mọ́. Ṣẹ́gbà bẹ́ẹ̀? Tó bá wá ń to ipò ọlá, ipò owó, mi ò rò pé Rashidi Olúwo ní ìdajì owó tí Oníbẹ̀ẹ̀kún ní. Ṣẹ́gbà bẹ́ẹ̀ pẹ̀lú mi? Tó bá dẹ̀ sọ pé èèyàn ń ṣe ìfi ètò pé ká ṣe ètò tí a máa ń pè ní kí ebi má pàlú, àbí ká sọ pé à ń ran àwọn opó, ran àwọn èèyàn lọ́wọ́, à ń ṣe nǹkan fún àwọn ọmọléèwé, mo rò pé tá bá ń ka ọba méjì mẹ́ta nígboro Èkó, mo rò pé ká tó mú ẹnì kíní, ẹnì kejì, a máa mú ọba Oníbà. Ṣẹgbà bẹ́ẹ̀? Now, tá bá tún wá ń sọ pé wọ́n rán ọ̀yàn lọ Mọ́kà, wọ́n ń ṣe wọ́n mọ̀, mo rò pé láàárín àwọn ọdún kan sẹ́yìn tí mò ń wò yìí, iye èèyàn tí ọba Sulaimon Adésínà Aṣáde tó ń rán lọ sí Mọ́kà, ó níye èèyàn. Ṣẹgbà bẹ́ẹ̀? Mo dẹ̀ rò pé nínú àwọn ọba tó súnmọ́ àwọn àfáà jù nílẹ̀ Yorùbá, tí wọ́n bá máa ka méní méjì mẹ́ta kan tó dé àwọn àyè kan, wọ́n máa ka Oníbẹ̀ẹ̀kùn mọ́ wọn. Mo rò pé gbà bẹ́ẹ̀. Kò dẹ̀ sí ìgbà tí àsìkò ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá dé tó jẹ́ pé ìṣẹ̀ṣe ti ìlú Ìbà tíjà fóònù yọjú. Ṣẹgbà bẹ́ẹ̀? Wọ́n ṣọdún eégún kọjá, àwọn ọmọ iye àwa tá a bá ní pé ká access iye tán ná sí iye ọdún eégún yẹn, ó tó owó tí ìlú míì fi ń ṣoríire. Ẹ mọ̀dí? Nítorí pé nǹkan ọ̀ní wọn ni, ogún àwọn bàbá ńlá wọn ni, wọn ò fẹ́ kó bàjẹ́, wọn ò fẹ́ kó torí àwọn ṣe kí ni kó fọ́. Gbàrà tí kábíyèsí Jàfó tó dé orí ìtẹ́, clinic náà kọ́kọ́ kọ́ sí, náà kọ́kọ́ kọ́ fún bà kún ọ̀dẹ̀ dédé sọ pé torí pé àwọn jọba kọ́kàn dédé mú ilẹ̀ yẹn. Ẹ mọ̀ nǹkan tó ń ṣe, wọ́n lọ tọrọ àyè ilẹ̀ yẹn lọ́wọ́ àwọn tó ní, wọ́n tún fún wọn lówó. Ṣe gbà bẹ́ẹ̀? Now, ẹ mọ̀ ìdí tó ṣe ń ṣe bẹ́ẹ̀, torí pé ó jẹ́ ọmọlé ọlá, ó la ìpè bí kọjá, wọ́n mọ nǹkan tí wọ́n ń pè ní àṣà àti ṣe. Kò kàn irú èèyàn tá a lè sọ pé ó lè má sọ̀rọ̀ gbagba o láyé yìí, onímọ́tò ni. Ṣe gbà bẹ́ẹ̀ pẹ̀lú mi? Ṣùgbọ́n gbogbo ìṣe àti ìwà tí bàbá wa kábíyèsí Sulaiman Jàfó Authority Aṣáde tí wọ́n ti ń bá bọ̀ tẹ́lẹ̀, wọ́n ti gbélẹ̀ sí pèbí. Nígbà tí wọ́n ti kú òun pèbí yẹn, wọ́n ti gbélẹ̀ sí pèbí, wọ́n ti gbé ìwà kíni, ìwà ọba, wọ́n ti gbé wọ̀. Ṣùgbọ́n Rashidi kò àkọ́kọ́ lọ́dọ̀ tèmi o, lọ́dọ̀ tèmi o, lọ́dọ̀ tèmi o, lọ́dọ̀ tèmi o, gẹ́gẹ́ bí táwa bá, gẹ́gẹ́ bí ọmọ orí tẹ̀, lọ́dọ̀ tèmi kì í ṣọba. Ṣe mọ̀ pé mo ti sọ àwọn ìdí tó rọ̀ mọ́? Ṣe rí táìtù tẹ bá máa fún yàn, oyè tẹ bá máa fún yàn, tẹ máa fi oyè yẹn pè é tọ̀wọ̀tọ̀wọ̀. Ẹ lè fi yàn jẹ ìmáàmù lùsì. Ṣe mọ̀ pé ó ní protocol? Kẹ́yìn èèyàn tó kí ìmáàmù tó lè líìdì irun, kó tó dúró sí gábàs, kó tó gbé irun dúró, kẹ́yìn èèyàn tó lè tó sáfù lẹ́yìn ẹ̀, ṣe mọ̀ pé ó máa ti ní àwọn nǹkan kan tó máa ṣe fún tó jẹ́ tẹ̀sìn tiwọn. Kí pásítọ̀ tó dúró ní pẹpẹ kó tó sọ pé òun ẹ tó lé lẹ́yìn ẹ̀ ń ṣe ẹ̀sìn, ṣe mọ̀ pé ó ti ní àwọn ìfàmìíràn kan tó máa ti là kọjá kan tó pèèyàn ní àpènà ìlú sí, tí ò bá ṣe awo ògbóni, tí ò ṣe ògbóni àbáláyé, tí ò ṣe ògbóni àkálá, tí ò ṣe ògbóni bone, tí ò ṣe ìmùlẹ̀, tí ò ṣe ọ̀pá, tí ò ṣe òṣùgbó, ṣe mọ̀ pé wọ́n ò ní fún ní táìtù, yálà àbọ̀, yálà gẹ́gẹ́, yálà ọ̀páyé, yálà àpènà, díbi tó máa fi dé lísà tí wọ́n máa sọ pé aṣípa ni, wọ́n tó sọ pé òye olúwo. Ṣe mọ̀ pé ó ti ní ìgbésẹ̀? Lẹ́yìn ìgbà tó bá ṣe gbogbo ètùtù àti orò yẹn, tó bá pé, tó bá fín, ṣe mọ̀ pé ìgbà tó bá wọ́n máa sọ pé tó bá ṣàwo fún yàn débì kan, wọ́n á ní ṣòfin. Tó bá tún fín tán, wọ́n á tún bẹ̀lẹ́ pé ṣàwo yẹn fodò. Ṣe mọ̀ pé ó ti ní ìpele ìpele? Now, tó bá tún wá fodò tán, wọ́n á tún wá bèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé àwo yẹn gún yẹ? Tó bá tún wá gún yẹ, ẹyẹ mélòó ló gún yẹ lé lórí? Ó ti yẹ yín sí. Ẹyẹ téèyàn lè gún yẹ lé lórí, ẹlẹ́yẹ kan a lè fi wé méjì. Èyí tó ti wá ní ta lè sọ pé a lè categorize ẹ̀ pé ó ti ní weight làwọn tó ti bẹ̀ láti mẹ́ta. Láti orí mẹ́ta yẹn, ó tún di mẹ́rin. Láti orí mẹ́rin yẹn, ó tún dìgbà tó bá pé 16. Ṣe rí pé ìpele ìpele ni? Now, tá bá ṣe máa address àwọn tó ti wọ 16 yẹn, Ó yàtọ̀ sí bá ṣe máa address ẹni tó wà jẹ́ pé ẹyọ kan ṣo péré ni, ẹni tó sì jẹ́ pé ọmọ awo lásán ni, ògbóni lásán ni. Ó ti yé yín sìn? Ó ti yàtọ̀ sí ògbóni tó ti jẹ́ olóyè onítagbè. Ó ti yé yín? Now, bá ṣe máa address ògbóni àbáláyé kọ́ la ṣe máa address ògbóni bone, kọ́ la ṣe máa address ògbóni àkálá, bẹ́ẹ̀ kọ́ la ṣe máa address Òṣùgbó. Òṣùgbó yàtọ̀ pátápátá. Ṣé wàá rí gbogbo àwọn tá à ń sọ yìí, ìwà rẹ̀ fà dá dúró nu gbogbo wọn ni. Òun ni mo ṣe sọ fún ìjọsí pé àwọn tí à ń bò mọ́lẹ̀, tó bá yá, ó máa tú. Ṣẹ́ni bó ti ń tú? Mo sọ fún categorically pé Olúwo lọ́mọ́kà tó rí tọlọ́hun. Àwọn tó dẹ̀ ń pariwo pé ọba Saudi ló bá ṣe meeting, àwọn olóyè Saudi, olóyè olótù, mo sọ fún gbangba lẹ́ni pé àwọn olóyè Saudi kankan wọn ò jókòó pẹ̀lú Olúwo. Àwọn tó jókòó pẹ̀lú ẹ̀tẹ́ rí yẹn, àwọn oníṣòwò kan wọ́n yóò bá wọn rajà, wọ́n ti mú àwọn èèyàn address wọ́n lọ introduce ẹ̀ sí wọn gẹ́gẹ́ bí ọba láti Nàìjíríà, wọ́n host ẹ̀ ní. Ṣóyẹ yìí sí? Now, wọ́n wá host ẹ̀ ní, òun ń plead, òun bẹ̀bẹ̀ láti lè jẹ́ kí àwọn ọlọ́lá oníṣòwò yẹn kán mú òun wọnú ìgbìmọ̀ tí Emirate wà. Ṣe mọ̀ pé àwọn oníṣòwò, àwọn ẹgbẹ́ oníṣòwò kan máa ń wà tó jẹ́ pé wọ́n máa ní access sí àwọn àgbà ìjòyè kan, àwọn àgbà ìjòyè yẹn máa ní access sí ọ̀dọ̀ ọba. Ó ti yẹn sìn? Ọba Saudi ni president Saudi Arabia. Ṣe mọ̀ pé wọ́n ní president? So it's just like Olúwo ń sìn, Rashidi ń sìn, kò lè dìde kó sọ pé òun lọ sí Aso Rock, òun fẹ́ ráṣáájú. Ṣe mọ̀ pé ó máa ní date tó máa ti book appointment? Ìyẹn tí ààrẹ bá tún fẹ́ rí ni. Ó ti yé yín sí? Ààrẹ ò lè fẹ́ bá ẹnikẹ́ni sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ẹni àkọ́kọ́ tó máa ránṣẹ́ sí òun ni Ọ̀ọ̀ni. Ṣe gbà bẹ́ẹ̀ pẹ̀lú mi? Message yẹn, ìmúlò gan ẹ Buhari tó jẹ́ Haúsá, ṣe mọ̀ pé ìgbà tó fẹ́ sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, Ọ̀ọ̀ni ló bá sọ, kó tó wá di pé bàbá wa Lámídì Aláàfin Ọ̀yọ́ àná kó tó wá ṣe kọ lẹ́tà sí lẹ́yìn ìgbà náà. Ṣe rántí? Now, kò sí ká wá sọ pé ẹni tí ò tí lè bá ààrẹ orílẹ̀-èdè yìí sọ̀rọ̀ direct pé kó máa bọ̀, kó wá sọ fún ààrẹ pé mo fẹ́ rí ẹ lẹ́ni, káàrẹ wá sọ pé kó máa bọ̀, ká wá sọ pé òun lọ́ba Saudi Arabia fẹ́ bá jókòó. Ṣé mọ̀ pé ààrẹ Nàìjíríà, ààrẹ wa lórílẹ̀‐èdè yìí, ó wà nílùú Saudi nígbà tó dé orúkọ ààrẹ? Ṣé mọ̀ pé ó ní iye ọjọ́ àtọ̀sẹ̀ tó lò kó tó rí ọba Saudi? Ṣé gbà bẹ́ẹ̀? Ẹni tí ààrẹ wa kọ́kọ́ rí nígbà yẹn ni ọ̀gá ológun ilẹ̀ Saudi. Àwọn yẹn ni wọ́n ṣètò bí ààrẹ ṣe wá rí ọba Saudi. Ṣé gbà bẹ́ẹ̀ pẹ̀lú mi? Nísìnyí, kí tún wá fìdí nǹkan kan múlẹ̀ fún yín. Rashidi Olúwo ti ń gba owó oṣù Emirate.
Tí ẹ ní àkọsílẹ̀ fún nǹkan tẹ́ ń sọ yìí?
Ṣé mọ̀ pé mo ti sọ àwọn kan fún ìṣáájú tẹ́ ẹ bá mi tẹ́ ẹ fẹ́ máa ṣe tàbí ṣùgbọ́n tí mo sọ fún pé ẹ̀rí tó dájú wà? Ṣe gbà bẹ́ẹ̀? Nígbà tí mo sọ fún pé Olúwo wọ̀ pé bí ẹ fẹ́ máa gbé yẹ̀wò ńgbà yẹn, ṣé kò padà jáde sí yín lọ́wọ́ ń sìn? Àbí gbogbo aṣáà la gbọ́? Now, bàbá Ọládòkun, wọ́n ní díẹ̀ lọ́wọ́ àlejò, púpọ̀ lọ́wọ́ onílé. Òwe Yorùbá ló ń ṣe mọ́ bàbá Ọládòkun lára. Wọ́n ní àgbà tí ò bá kẹhùn sọ̀rọ̀, ó máa kẹtàn sáré. Ṣe mọ̀ pé Yorùbá náà ló sọ pé tábòsí bá bò, ó máa padà ṣe kí ni? Ó máa tú. Àbòsí tó bò nígbà yẹn, òun ló padà ń ṣe kí ni? Ló ń tú síta yìí. Bàbá Ọládòkun, wọn ò lè sọ fún wa wípé nígbà tí gómìnà àná, Ọ̀gbẹ́ni Rauf Ọlásọjí, tó wá rí àwọn, ẹnu òfìfo kì í dún yànmùyànmù. Láàárín èmi àti yín, olótù, ẹnu òfìfo kì í ṣe kí ni? Kì í dún yànmùyànmù. Kí bàbá tó lè dákẹ́, àwọn àgbààgbà àjòyè tí Rashidi ní pé kọ́ máa lù láàfin sí kọ́ tó lè dákẹ́ ńgbà yẹn, ó máa ìjọba máa ti ṣe àwọn ètò kan. Ètò yẹn ló máa jẹ́ káwọn ṣe kí ni? Kọ́ gbẹnu dákẹ́. Kí ló dé tí ọmọ oyè tí bàbá Ọládòkun nílẹ̀ tẹ́lẹ̀ wọn ò ṣe sọ pé òkè ó dá o, gómìnà ń ta máa ṣe rèé o, Ifá ló máa ń tó ọ̀rọ̀ ọba, ẹja gbé wọn sórí òṣùwọ̀n ọba, káwa ní kán dáfá lórí wọn, ẹni tí fábá ti wá mú ẹ̀hẹ́n.
Tó bá ṣeé ṣe ká yí ńgbà yẹn, ẹjẹ́ àwò ṣe gbà bẹ́ẹ̀ pẹ̀lú mi. Ó dà, ẹni pé tí máa ń sọ̀rọ̀ ní gbogbo gbà, mo máa ń dúró lórí pé ìlú mi, ìlú mi, ìlú mi. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ kí bàbá mi tó jọba. Nígbà tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ oyè, wọ́n ní akíníkan kíníkan, wọ́n bẹ̀rẹ̀ sí ń dùn, wọ́n bẹ̀rẹ̀ sí ń ṣe, wọ́n bẹ̀rẹ̀ sí ń mọ̀. Èèyàn kan tó lọ́lá láàrin ìlú mi, ó wá ní òun ní èèyàn, wọ́n dáfá, wọ́n mú bàbá mi. Ẹni yẹn lo ipò agbára owó torí pé ó lówó ju bàbá mi lọ. Wọ́n yí ọ̀rọ̀ ifá náà ńgbà náà. Ẹni tá à ń sọ yóò kú òun pè bí o tó fi ṣíwọ́ṣẹ́ o. Olótú, nígbà tó di ọjọ́ 16 tó wọ̀ pèbí, ètùtù ọjọ́ 16 náà ń ṣe lọ́wọ́ tó sílẹ̀ wọ̀ ẹ, wọ́n ṣẹ̀ wá bẹ̀rẹ̀ pèbí at fresh lórí bàbá tèmi. So ìyẹn náà ń pè ní ìṣẹ̀ṣe. Ṣé mọ̀ nǹkan tí olórí afọbajẹ ìlú mi sọ ńgbà náà? Ó ní òun mọ̀ pé òun ò lágbára owó, ṣùgbọ́n òun ò lè gbèjà àwọn alálẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ àwọn alálẹ̀ mú ẹni tán mú ẹ, alálẹ̀ àgbèjà ara wọn fúnra wọn. Àwọn alálẹ̀ ò jẹ́ kẹ́ni tí olówó yẹn fà sílẹ̀, torí pé ó lówó jù láàrin ìlú, ẹni tán fà sílẹ̀, àwọn alálẹ̀ ò jẹ́ ó kó òun pèbí. Oyè yìí sí òun ni mo ṣe sọ fún pé tó bá jẹ́ pé wọ́n ṣe orò ìpèbí fún Rashidi, ah, olótù, òun kọ́ ló máa dán gbogbo ohun tó ń dánwò yìí wò. Ṣùgbọ́n mo ní ìmọ̀ràn pàtàkì fún àwọn Ìwó. Ǹjọ́kíjọ́ ǹjọ́kíjọ́ tó bàbá tí Olúwo bá ti lè ṣíwọ́ sókè tó lu àgbà àjòyè kan, ẹ̀ka àwọn náà yẹ̀wò padà fún. Kò sí iye ẹ̀sìn tó lè gbà sọ̀fà tó bá sì ń jókòó sínú ààfin yẹn tó ń pè lọ́ba. Àwọn àgbàjòyè tó wà ń wo àtàwọn wàrẹ̀fà yẹn tí mò ń sọ ìmọ̀ ayé wọn kan yẹ̀wò padà sódì fún. Tó bá ti lu àgbàjòyè kan tí yẹn bá ti ń bọ̀tà láàfin kan yẹ̀wò padà fún. Àmọ́ yìí tó ń pè ní ìlú ẹyọ kan nìyẹn. Èkejì ni wípé ìmọ̀ràn mi fún àwọn ẹlẹ́sìn mùsùlùmí ìlú Ìwó, kán ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, kán ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kẹ̀lẹ́kẹ̀lẹ́ mẹ̀ṣẹ́ olóore wọn. Ìdí tí mo ṣe ń sọ yìí ni pé Saudi Arabia tí wọ́n ń fara wé yìí, ǹjẹ́ ọba Saudi bọ́ta ńjọ́ kan kó wá máa fìlú ẹ̀ wọ́lẹ̀? Ẹ gbọ́ rí? Kò lè ṣẹlẹ̀. Ṣé wọ́n gbọ́ rí pé ọba Saudi ó kàn déédéé bọ́ta, wọ́n gbọ́ pé ó ń gbá àwọn ìjòyè létí? Kí àwọn mùsùlùmí ìlú Ìwó, chief imam tó wà ń bẹ̀ ń sìn, kán ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ilẹ̀ Yorùbá nílẹ̀ Yorùbá máa jẹ́. Ilẹ̀ Ìwó, bí Rashidi ṣe jù bẹ́ẹ̀ lọ, ilẹ̀ Ìwó ò lè dì lọ́rin. Mo wá fi àsìkò yìí pé gbogbo àwọn ẹgbẹ́ ní ìsọ̀rí ìsọ̀rí nílẹ̀ Yorùbá pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò tó àpérò láti orí ẹgbẹ́ Àlóńgó ilẹ̀ Yorùbá, ẹgbẹ́ àwọn ìgbìmọ̀ àgbà ilẹ̀ Yorùbá, ẹgbẹ́ ọba Yorùbá, ọba in council, ẹgbẹ́ àwọn oníṣẹ̀ṣe parapọ̀ ilẹ̀ Yorùbá àti ẹgbẹ́ OPC ilẹ̀ Yorùbá, ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ilẹ̀ Yorùbá àti ẹgbẹ́ Oòduà Nation ilẹ̀ Yorùbá àti ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá fúnra rẹ̀ àti gbogbo ẹgbẹ́ tó wà ńlẹ̀ Yorùbá pé kán jẹ́ ká jọ wọlé àpérò. Tá a bá mójútó ọ̀rọ̀ Ìwó, sobia ó ti ń degbò. Olúkànbẹ tó yẹ kán ké sí làwọn tí mo pè yìí o. Tó a bá wá sọ pé a fẹ́ jàjàgbara fúnlẹ̀ Yorùbá, a fẹ́ gba ilẹ̀ Yorùbá lẹ̀, táwọn kan dẹ̀ ti ń múra láti tún ta ilẹ̀ Yorùbá, ẹ̀ka kan nu wa sí oko ẹrú, tá dẹ̀ wá dákẹ́ tá a sọ̀rọ̀ lé lórí, tó bá jiná tán a lè dájẹ́ o. Ó sì dá mi tó gbé dé yìí. Èèyàn kan ṣoṣo ni Rashidi Olúwo, ṣùgbọ́n ọ̀rọ̀ Yorùbá sọ wípé èèyàn kan lè sebẹ̀ fún gbogbo ayé, káyé débẹ̀ káyé kò jẹ, olótù. Ṣùgbọ́n tí ayé táwọn tó bá péjọpọ̀ tó bá sebẹ̀ fún èèyàn kan ṣoṣo, olótù, ṣé ó lè jẹ́ tán ni? Rashidi Olúwo ò lè content pẹ̀lú àwa tá a sọ yìí. Tí ọ̀rọ̀ wàhálà yẹn bá bẹ́lẹ̀, àwọn Saudi ò ní wá bá dá sí. Àwọn Fúlàní tó dẹ̀ gbẹ́kẹ̀lé pé wọ́n lé àwọn máa gbèjà wọn, tí oyin bá ṣí látafárá tó bá wọ̀ gbòòrò, olójú ọmọ yẹn ẹni tó máa dúró. Kí Olúwo, èmi ò nísìn àti bẹ́ẹ̀ àti rọ̀, àwa ò bẹ́ẹ̀ mọ́ àbẹ́. Gbólóhùn kan tẹ̀mí fẹ́ kó mọ̀ ní wípé ìlú wo ò lè padà di, kò lè láyé, kò lè di lọ́rin. Mo wá fi àsìkò yìí bẹ̀ bàbá wọ Ọ̀dìrìṣà pé kán jọ, kábíyèsí, Mo bẹ̀ yín, mo fi orí ìtẹ́ àbáláyé tẹ wà, mo fi bẹ̀ yín. Mo fi àwọn odù 16 Ifẹ̀, mo fi bẹ̀ yín. Mo fi orí ìtẹ́ àbáláyé yẹn, mo fi bẹ̀ yín. Mo fi ọ̀rọ̀ míhàn, mo fi bẹ̀ yín. Mo fi Oòduà tó bí yín, mo fi bẹ̀ yín. Mo fi Ọlọ́fin àkọ́kọ́, mo fi bẹ̀bẹ̀, mo bẹ̀ yín. Mo fi adé àrè bẹ̀ yín. Ọ̀rọ̀ Ìwó, ó fẹ́ àmójútó látọ̀dọ̀ yín o. Bó sí bọ́n ṣe lè bú ẹ̀tù torí ònírawó kábíyèsí, ẹ̀bẹ̀ ni lórúkọ gbogbo Yorùbá, ìṣọ̀kan Yorùbá bẹ̀ yín pé ẹ má jẹ́ kó bàjẹ́ tán kẹ́ tó dá sí o. Olótú, lórí eléyìí, àbọ̀ mi ní o.
Ẹ kú ohun, ẹ kú ohun, ẹ kú ohun. Ẹ ìbábọ̀ wọn ní àbọ̀rọ̀ báyìí lásán fún ọmọlúàbí, tó bá dénú rẹ̀ yóò di òdìdí ni. Òun náà lè ti gbọ́ látẹnu ààrẹ àti olùdásílẹ̀ ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá lágbàáyé, Ọmọọba Adékúnlé Adégoróyè Òyí. Ọ̀rọ̀ sọ fún nípa ọ̀rọ̀ nípa Yorùbá, ó máa ń mú ní ọkàn bàbá yìí gan ju nǹkan míì lọ. Wọ́n ti sọ fún nínú sọ fàlejò, wọ́n sọ fún aráàta àwọn tí ìgboro, wọ́n ti sọ fún àwọn tẹ̀sẹ̀ kú, àwọn náà ti gbọ́. Ẹ̀yà ṣàtúnṣe lórí ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ọlọ́run ní ta ilẹ̀ Yorùbá sí òkú ẹrú ẹlẹ́ẹ̀kejì. Ká tó máa lọ, yá sáré sọ̀rọ̀ nípa ìwọ́de tó ń lọ lọ́wọ́, ó ń láwọn apá ibì kan, ó ti lọ láwọn apá ibì kan. Kíkọ́ tó fa ilé náà pé ebi ń pa àwọn aráàlú, àwọn aráàlú ń pariwo ebi, ọmọdé ń pariwo ebi, àgbàlagbà wọn ní eléyìí ó tó gẹ́ bí àṣà àwọn kan. Ojú ò lẹ́ fi wò ó gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá?
Olótù, ẹ ṣe. Kí n kọ́kọ́ ta yín lórúgbó nǹkan kan pé kán tó ṣe ìwọ́de yẹn, àwọn iléeṣẹ́ oníwèé ìròyìn kan ká mi mọ́bì kan, wọ́n ṣe ìfọ̀rọ̀wọ́rọ̀ pẹ̀lú mi. Ìfọ̀rọ̀wọ́rọ̀ yẹn, mo rò pé ó jáde, ṣùgbọ́n èsì tí mo gbọ́ látọ̀dọ̀ àwọn ẹlẹ́ṣọ́ ààbò, ó ṣe mí kàyéfì díẹ̀. Mo wá wò pé a lè dákẹ́ tí a bá ní figbá kan bọ̀ kan nú. Ẹ rí i pé gbogbo ẹnu ni mo máa ń sọ nǹkan tó dẹ̀ hàn sẹ́yìn náà ni, gbogbo ẹnu ni mo máa fi ń sọ níbikíbi pé ètò ìjọba tó ń lọ lọ́wọ́ yìí, èmi gẹ́gẹ́ bí ààrẹ ìṣọ̀kan Yorùbá, ó kù ọdún 2 tí ààrẹ máa sọ pé àwọn fẹ́ gbá àpótí ìbò, làwa ti sọ pé Yorùbá ló kàn. Gbogbo souvenir tí wọ́n kọ́kọ́ ṣe, bóyá T-shirt ní o, fìlà ní o, kinní kan, àwa la ìṣọ̀kan Yorùbá ló kọ́kọ́ ṣe. Big board àkọ́kọ́ tán ṣe, tán gbé lọ sí bọ́dí náà tí kò sí bánà kankan bẹ̀, èmi ni mo ṣe. Ọjọ́ tí ilé alájà 21 tó wó, ìjọ yẹn ní ọjọ́ àmì, ìjọ yẹn la fẹ́ lọ rí big board yẹn sílé ààrẹ orílẹ̀-èdè yìí ní Bourdillon. Wọ́n wá sọ fún wa pé ká lọ yọ 2023 kúrò ńbẹ̀, pé torí pé àwọn ò mọ̀ bóyá ààrẹ sì máa pé bóyá aṣáájú Bọ́lá Ahmed Tinubu máa jáde gẹ́gẹ́ bí ààrẹ. A lè gbé lọ, a lọ yọ kúrò, àwa dá padà síbẹ̀. Ó ló bí ọdún kan ó lé kó tó di pé hùnùhùnù ti wá bẹ̀rẹ̀ sí í jáde pé ààrẹ fẹ́ jáde. Nígbà tá a tún bẹ̀rẹ̀ àtúndádúró, à ń ṣèpolongo ní nǹkan tó hàn sẹ́yìn náà. Nígbà tá a wá polongo yẹn títí tí mo máa ń sọ níbikíbi, mi ò gbowó lọ́wọ́ APC, mi ì dẹ̀ gbowó lọ́wọ́ ààrẹ. Ó dà títí di àkókò yìí, èmi àtààrẹ ò láǹfààní láti jókòó àbí láti rí wọn, torí pé wọn ò fún wa láyè láti rí wọn, àyè yẹn ò sílẹ̀. So n tí àwa máa sọ ni wípé a lè torí pé kíní ìyá afẹ́ láfẹ́ dénú ká má lè sòótọ́ ọ̀rọ̀. Kò àfẹ́ tó wà máa parọ́ fún rẹ̀ ń sìn ló máa sọ pé kò sí yàn nílùú yìí. Ìyàn yẹn peléke ju ti àtẹ̀yìnwá lọ. Èmi ti ń rí ìyàn láti ìgbà tán ti bí mi, àkíyèsí wọn ti bí wá ń ṣe ó ṣe díẹ̀. Ìyàn tìjọba eléyìí pọ̀ o. Tí Jonathan là ń sọ, eléyìí tún wá le jù. Ti Buhari tá à ń pariwo, eléyìí tún wọ̀ sí ti Buhari lọ. Àtàwùsá àti Yíbò àti Típí àti Gàrà ẹ okun yà, gbogbo ẹ̀yà pátápátá tí ó fi kan Yorùbá, kò sẹ́ni tó lè sọ pé òun gbádùn ìjọba yìí o, kò sí. Nítorí pé ṣé orí owó mọ́tò ní ká ti bẹ̀rẹ̀ ni, àbí oúnjẹ ọ̀wọ́n gógó tó wà ń ta yìí? Tí ìjọba bá máa ṣe pọ́lísì kankan, èmi rò pé oúnjẹ ló kọ́kọ́ kàn tí ó kọ́kọ́ jẹ́ pọ́lísì àkọ́kọ́. Ṣé mọ̀ pé táwọn aráàlú bá róúnjẹ rà lọ́pọ̀, gbogbo pọ́lísì tó bá dẹ̀ ń kí ìjọba máa ṣe, wọ́n máa mójú kúrò lára ẹ̀ ni. Ó ti yé yín sí.
Báráàlú bá rí epo rà ń bí lọ́pọ̀, ṣe mọ̀ pé tíjọba bá sọ pé kinní kan, tíjọba bá sọ pé gbá kan, kò ní kan aráàlú. Ẹ mọ̀ dí, wọ́n ti mọ̀ pé àwọn oúnjẹ wà, àwọn táwọn nílò kò sówó gegere lórí ẹ̀. Now, ìwọ́de táwọn èèyàn ń sọ yìí, èmi sọ fún wọn, èmi ò lọ́wọ́ sí ìwọ́de. Nínú ìfọ̀rọ̀wọ́rọ̀ táwọn oníwèé ìròyìn ṣe fún wọn, sọ fún wọn pé mi ò lọ́wọ́ sí ìwọ́de. Ìdí tí mi ò ṣe lọ́wọ́ sí ìwọ́de, ẹ lọ wo àwọn ìlú tí ìwọ́de ti ń ṣẹlẹ̀ káàkiri gbogbo àgbáyé sí, ẹ rí pé kò bímọ re. Kò sí àǹfààní nǹkan kan tá a fẹ́ rí gbà nínú àwọn ẹ̀mí tá a máa sọnù nínú ìwọ́de yẹn. Àti pé n tó wà ńlẹ̀ ní Nàìjíríà ń sìn, tí ìwọ́de kan bá ṣẹlẹ̀ sà, àwọn amòòkùn, àwọn amòòkùnṣèkà, wọ́n máa wọnú ìwọ́de yẹn. Ṣe mọ̀ pé àwọn kan sìn, wọn ò tí ì ṣèwọ́de yẹn débì kankan láwọn ibì kan nílẹ̀ Haúsá, wọ́n ti ń gbé flag Russia káàkiri. Tẹ bá dẹ̀ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Niger, tẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Burkina, ẹ rí i pé lẹ́sẹ̀kẹsẹ̀ tí wàhálà yẹn ti ṣẹlẹ̀ tó fi ipá gbàjọba, ẹ rí i pé nǹkan tí Russia ṣe ni pé Russia wọlé pé àwọn fẹ́, àwọn máa ṣe àtìlẹ́yìn fún wọn. Ìdí tí Russia ṣe ń ṣe bẹ́ẹ̀ kò yé èmi o, ṣùgbọ́n Russia ní òkè ìṣòro tó ga jùlọ, tó jẹ́ pé òkè ìṣòro yẹn Ukraine ni. Òkè ìṣòro yẹn ní Russia ò mójútó. Russia tó ń sá wá síbí pé ẹ̀tọ́ tí ilẹ̀ ibìkan bá ti ní ìṣòro ní ilẹ̀ adúláwọ̀, àwọn ń sáré wá síbí. Wọn ò wá síbí nítorí Ọlọ́run, olótù, nítorí àwọn ohun àlùmọ́nì tiwa tó wà ń bí yìí nítorí ẹ̀ ń bọ̀ o. Tó bá wá ràn wá lọ́wọ́, tá a bá dáwọ́ pé kí ìwọ́de má wáyé, tá a bá dáwọ́ ẹ̀ dúró, tá a gbà ìwọ́de yẹn láàyè, táwọn yẹn fi tán ṣe onígbọ̀wọ́ fún àwọn kan, tó fowó ṣe onígbọ̀wọ́ fún wọn, táwọn èèyàn yẹn bẹ́ síta, tán bẹ̀rẹ̀ rògbòdìyàn, tán bẹ̀rẹ̀ wàhálà yẹn, tí wàhálà yẹn wá fọ́nkálé tó fọ́nká síta, ṣe rí ebi tá à ń pariwo ẹ̀ yìí, ìlọ́po méje ebi yẹn ló máa wá wọlé tọ̀ wá. Ẹlòmíì, ebi yẹn tó ń sá fún, àá jẹ́ pé lẹ́gbẹ̀ẹ́ báyìí lọmọ tó bínú lèbi tí mo máa lù pa lójú ẹ̀mí ẹ̀. Ẹ lọ wo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn Niger, àwọn kinní kan, àwọn ìlú kọ̀ọ̀kan. Ẹ wo ti Senegal tó ń yẹ kíní náà tún lè ti Kenya tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ṣé ọ̀rọ̀ ajé wà ń dùn wọn mọ́ báyìí? Tó bá kúkú fi sùúrù ṣe pẹ̀lú ìjọba ń gbà yẹn, tó fi sùúrù yanjú ẹ̀ tù bí ìnùbí, ṣé mọ̀ pé nǹkan fẹ́ yẹn, ìjọba fẹ́ o, ìjọba ò fẹ́ o, wọ́n á padà yanjú ẹ̀ síbì kan. Now, ṣé mọ̀ wípé ìwọ́de sà, olótù, ṣé mọ̀ pé ìwọ́de tá à ń wí, ṣé mọ̀ wípé kò sí ọmọ rẹ kankan tó lè bí ju wàhálà lọ? Tí wàhálà yìí bá dẹ̀ dé, olótù, kò ń ṣe ọmọ àwọn tó wà ń pò ikọ́ ló máa jìyẹ o. Ọmọ èmi àti yín, àwa tá a jẹ́ ordinary èèyàn la máa jìyẹ. Ó ti yé yín sí? Kí wá là àṣekúkú wá kúkú ń tó yẹ ká fi sùúrù yanjú, àṣekúkú fi sùúrù yanjú ẹ̀ lẹ́ẹ̀kan. Ọ̀nà dẹ̀ wà tá a lè fi fi ẹ̀hónú hàn sí tí gbogbo ìpínlẹ̀ Èkó tó bá organize, tó bá sọ pé òkè lórí social media platform yìí o, ẹ jẹ́ a bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀hónú wa hàn fún ìjọba. Ṣé mọ̀ pé tó bá jẹ́ kí ìjọba sinmi, ìjọba á gbọ́ ẹ́? Tí àwọn tó wà ní Ìbàdàn táwọn náà ṣe bẹ́ẹ̀, tí àwọn tó wà lógùn tán ṣe bẹ́ẹ̀, tẹ́kìtì ṣe bẹ́ẹ̀, tóǹdó ṣe bẹ́ẹ̀, tó hàn bọ́ síta gbangba, tó fi ẹ̀hónú yẹn hàn lórí ẹ̀rọ ayélujára, ṣe mọ̀ pé ìjọba padà gbọ́n tá a bá ń wí? Tó ń rí pé ariwo yẹn pọ̀, ẹ mọ̀ pé ìjọba gbọ́. Ṣùgbọ́n tá a bá wá bọ́ síta, tá a wá bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀hónú àìnídìí kan hàn, tí àwọn kan tán ti ń wá bọ́n ṣe máa dá wàhálà sílẹ̀ tẹ́lẹ̀, tán wá wọ àárín wa, ṣe mọ̀ pé rògbòdìyàn yẹn kò ní mọ́ ń bì kan? Tá a bá ní kò ní ya níbù, tó bá lọ ya lóru ńkọ́? Ṣe mọ̀ pé tí àwọn Biafra wà ń bẹ̀, àwọn kan á lo ààyè yẹn láti sọ pé ẹ jẹ́ ká dá wàhálà sílẹ̀. Tí wàhálà yẹn bá dẹ̀ bẹ́lẹ̀, ṣe mọ̀ pé tá a bá sọ pé kò ní padà di rògbòdìyàn, ó lè tibẹ̀ kó lọ dirú tó ń ṣẹlẹ̀ ní Israeli lọ́wọ́lọ́wọ́ yìí. So ibi tó yẹ kí gbogbo ọmọ Nàìjíríà kọ́kọ́ ronú nìyẹn, pé ọ̀rọ̀ pé a fẹ́ ṣe ìwọ́de, a fẹ́ fi ẹ̀ kọ́kọ́ jáwọ́ ń bẹ̀ ná. Ọ̀nà ti pọ̀ nísìnyí tá a lè fi fi ẹ̀hónú hàn o. Kì í ṣe ẹ̀hónú ká bọ́ta ká máa ba nǹkan jẹ́. Gbogbo nǹkan tá a bá bàjẹ́ yẹn, kò sí èyí tó kàn àwọn tó wà ń pò ń bẹ̀ o. Nǹkan ara wa nìkan la máa bàjẹ́.
Wa náà wàá fi tún ṣe.
Bẹ́ẹ̀ ni.
Bá a ṣe máa kẹjọba ṣe wa náà wàá fi tún ṣe.
Ṣe rí ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tó ga jù ńlẹ̀ Yorùbá, a lè bẹ̀rẹ̀ hónú sí ibi tí ẹ̀ṣọ́ ààbò máa pọ̀ dé nílé ibi tó bá ń gbé, a ní lè débẹ̀. Ṣẹgbà bẹ́ẹ̀? Káwá la bẹ̀rẹ̀ hónú sí kí àwọn tó wà nípò yẹn, káwọn kan fẹ́ kúrò l'Ábùjá, ṣe mọ̀ pé a lè lọ bù wọ́n so ní pápákọ̀ òfurufú? Ibi tí ẹ̀ṣọ́ ààbò máa pọ̀ sí, àwa ara wa la máa máa kọlúra wa.
Ó yẹ yín sí kí ìjọba ìpínlẹ̀ Èkó, àwọn tí ń gbìyànjú, àwọn tó ń tà kán gbìyànjú, kì í ṣe ní local government nìkan, kán ṣí ibùdó ìtajà, kán ṣí káàkiri àwọn ọjà tó máa jẹ́ tìjọba, kán máa ta àwọn nǹkan yẹn ní pọ́kúlówó ẹ̀. Irú àwọn ọ̀rẹ́sì táwọn custom ń tà yẹn, kí ìjọba kó síta, kán máa kó sọ́dọ̀ custom, kí ìjọba wá ilé ìtajà, torí pé àwọn ọjà tí wọ́n ní káwọn custom tà lẹ́nujọ́ mẹ́ta yìí, wọ́n ti ń sọ di ti àwọn alágbàtà tí ń wà láàrin wọn. So wọn ò kó síta fún aráàlú. Ìjọba lè ní ẹ kó síta fún àwọn aráàlú kan rà ní iye owó báyìí, àwọn ń sìn wá wá rà láàrin ara wọn, wọ́n wá tún tà lówó gegele. Mo rò pọ́rọ̀ mi yẹn yé yín. Now, kí ìjọba ṣí ìsọ̀ ẹlẹ́ran abattoir tó máa jẹ́ tìjọba, tó jẹ́ pé ẹran màálù tó bá ń pa mẹ́, kì í ṣe ti orí orí òjòrí, ti ìjọba ló máa jẹ́. Ó ti yé yín sí, tó jẹ́ pé tàbá débẹ̀, tàbá fẹ́ rẹran 2,000, èèyàn á ríra ní ìrọ̀wọ́ rọsẹ̀. Àwọn ẹja tí ìjọba ń sìn lóko ìjọba, kí ìjọba kó síta, kó jẹ́ tìjọba lélẹ̀, kó tó mọ̀ pé tìjọba ni, kó jẹ́ pé ní káàkiri ìjọba ìbílẹ̀, kó má ṣe ní ìjọba ìbílẹ̀ nìkan, ní ìjọba ìbílẹ̀ kan ṣo kó tó bíbi mẹ́rin márùn-ún, tí ò ṣe pé wọ́n máa débì kan tó pé ibẹ̀ máa kún. Mo rò pé ó yé yín. Tó bá ṣe bẹ́ẹ̀, amúrọ̀rùn wá. Ìkẹta ẹ̀ ni wípé kí ìjọba ìpínlẹ̀ Èkó kán bá wa bá àwọn ẹgbẹ́ ká ìsọ̀rọ̀ ìgboro òdùn, kán yé kó ọjà ọlọ́jà, kán yé tún pa àwọn èèyàn lẹ́kún, kán bá àwọn LASTMA náà sọ̀rọ̀, ká dédé mú mọ́tò ní àbáàdì níbi tí àwọn mọ́tò akérò míì máa gbà kọjá, mọ́tò tó bá jẹ́ káà tó bá ti gbábẹ̀, wàhálà ni, ìgboro òdẹ̀ dùn. Kí ìjọba aṣáájú Bọ́lá Ahmed Tinubu, kí bàbá yẹn wò pé orúkọ bàbá Awólọ́wọ̀ tí gbogbo wọn gbé karí, tó jẹ́ pé wọ́n sọ pé Awólọ́wọ̀ láṣáájú táwọn ń wò, kán jọ̀ọ́, tó bá jẹ́ pé irú ìpinnu báyìí l'Awólọ́wọ̀ ní fún wa ńgbà yẹn, Awólọ́wọ̀ ò ní rí ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ṣe o, ilé olówó pọ́kú ò ní sí o. Orúkọ Awólọ́wọ̀ ní Coca-Cola tá à ń mu láfíríkà báyìí o. Ilé ìwé tẹ̀lé ilé ògbóhùnsáfẹ́fẹ́ àkọ́kọ́, orí Awólọ́wọ̀ ni o. Ṣé tó bá jẹ́ pé ìpinnu yẹn l'Awólọ́wọ̀ ní sọ́n máa rí ṣe, káwọn náà, ẹni tí wọ́n sọ pé wọ́n ń wà àwòkọ́ṣe yìí, kán padà sórí ẹ̀ tí olóyìnbó ń pè ní drawing board, kán wá wò pé kí ni àwọn bàbá yìí ṣe rí ìjọba yẹn ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ọ̀nà wo làwa náà lè gbégbà tó máa rí báyìí. Kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kán mọ̀ pé àkọ́kọ́, kán máa wo ọ̀rọ̀ pé ẹ lágbájá ló yà sí mi la máa fi yàn sípò. Ẹni tó bá mọ iṣẹ́ yẹn, tó mọ ohun tó mọ̀ ọ́ ṣe, òun tó mọ̀ pé ibi tá a fẹ́ yan lágbájá sí, ó mọ̀ ń pa kínní yìí, òun ni kán yàn sípò. Ẹ wo ti mínísítà ọmọbìnrin kékeré tó ń yàn sípò ń jọ sí, tí ò tí pósù 6 lọ́fíìsì, ẹ wo iye bílíọ̀nù tó bá wá, tó bílíọ̀nù tó kó jẹ nígbà yẹn, tó bá wá pẹ́ jù ní mínísítì yẹn, ṣé kò ní ta mínísítì yẹn dànù? Ẹ so irú àwọn nǹkan yẹn, kán jọ, kán má fi tòṣèlú tó. Ó ti yé yìí sìn, àwọn tó bá mọ̀ ń pa nǹkan kan nìkan fi ṣe. Irú CAC tó ti máa ń register company, mọ register àwọn nǹkan kan lọ́wọ́ bẹ̀, ẹni tó ń gbé síbẹ̀ ní kò mọ̀ nǹkan kan. Àdúgbò iṣẹ́ tó jàǹpàdì síbẹ̀ yẹn, ká fẹ́ register company kan, company tí ò ju nǹkan bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 tán máa ti register, nísìnyí oṣù 3 ẹ̀ ṣì wà lẹ́nu ẹ̀. Unnecessary query náà máa gbé wá síwájú yín nígbà tí ò sírú ẹ̀ tẹ́lẹ̀. Ọ̀rọ̀ àyè àlùfàǹṣàkọ́ leléyìí. Àwọn tó wà nílé ìgbìmọ̀ aṣòfin ńlá àti kékeré, àwọn tó wà nínú ministration, àwọn tó wà ní ministry kọ̀ọ̀kan, àwọn tó wà pẹ̀lú ìjọba kó ọ̀rọ̀ àlùfàǹṣàkọ́ lára àlùfẹ́ǹsì o. Ọ̀rọ̀ àlùfàǹṣàkọ́ kò dẹ́ ṣe pé kíjọba bọ́ta máa sọ̀rọ̀ fún wa gbogbo gbà kọ́, kíjọba fi ọ̀rọ̀ yẹn sí ojúṣe. Epo petrol kó wálẹ̀, kó dẹ̀ surplus ká máa ríra. Ilé ìfọpo wa ní Nàìjíríà ń bì, kí ló ń dá dúró? Ṣèbí Aṣáájú Bọ́lá Ahmed Tinubu bàbá wa, wọ́n lọ sí Saudi gbà yẹn, wọ́n láwọn ilé iṣẹ́ kan Saudi, wọ́n ń bọ̀ wá mójútó ilé ìfọpo wa ń bí. Kí ló ń dá wọn dúró láti oṣù yìí? Kọ́ mójútó àwọn nǹkan yẹn, kọ́ rántí orúkọ rere táwọ́lọ́wọ́ fi sílẹ̀ o. Orúkọ àwọn bàbá Lateef Jákàndé ṣì wà ń bẹ̀ o. Kọ́ jẹ́ kó orúkọ tiwọn náà kó wà ní ìwé ìtàn àkọsílẹ̀ rere nílẹ̀ Yorùbá. Kọ́ má jẹ́ kí àwọn ọmọ kàóǹgan ní kọ́ fi wọ́n bú ilẹ̀ Yorùbá o. Ìmọ̀ràn tèmi máa gbà wọ́n nìyẹn. Kọ́ dẹ̀ jẹ́ kí àwọn ọba ilẹ̀ Yorùbá kó jẹ́ ọ̀rẹ́ wọn. Ẹ rí i pé ìgbà táwọn Haúsá yẹn wà ń pò ọba, àwọn ọba ìlú wọn, wọn ò fi wọ́n ṣeré. Ẹ gbọ́ pé Buhari lọ sí Sokoto, ó lọ sí kinní kan. Kí ló dá bàbá wa Aṣáájú Bọ́lá Ahmed Tinubu dúró? Wíwálé wọn kò ń ṣe pé wọ́n máa yan ọba kan pọ̀ sí kán gba Ilé Ifẹ̀ lọ.
Ọjọ́ orí kọ́ la fi ń tó. Ipò tọ́ọ̀ni jókòó sílé ní ipò bàbá gbogbo ilẹ̀ Yorùbá ni. Ipò tí Sultan Sokoto jókòó sí gẹ́gẹ́ bí bàbá gbogbo ilẹ̀ Haúsá ni Ọ̀ọ̀ni jókòó sí. Kí bàbá wa Aṣáájú Bọ́lá Ahmed Tinubu kó wá ọjọ́ kó lọ sílé Ifẹ̀, kó pe gbogbo ọba ilẹ̀ Yorùbá jọ síbẹ̀, kó wá béèrè ọ̀nà wo la fẹ́ gbégbà, kí ni nǹkan tí Yorùbá fẹ́, tí ilẹ̀ Yorùbá tó jẹ́ pé ìjọba ìtàn bá ṣe lọ, tán bá ṣe bọ̀, ilé náà sì ń padà bọ̀, tí ò ní mú èébú wá. Torí tó bá bú ẹ̀tù, kí ló máa ṣe? Orí màmá ara wó ni. Tẹ́lẹ̀ tí n bá pariwo ládùúgbò wa yìí, wọ́n mọ̀ mí. Wọ́n bá sọ pé, "Ah, broom, broom, broom," àwọn èèyàn máa tẹ̀lé mi. Olótù, tí n bá pe broom lẹ́nu géètì mi tẹ gbà wọlé yìí sìn, àwọn èèyàn á ju nǹkan fún mi ni. Nítorí kílẹ̀ ni? Nítorí pé ebi ń pa àwọn èèyàn. Nígbà yẹn, ariwo tẹ̀mí máa ń sẹ́ni pé tí aṣáájú bá débẹ̀, tí bàbá wa bá débẹ̀, tí kinní kan bá débẹ̀. Nísìnyí tí n bá máa rìn láti bí ìdé títì sà, ní tí wọ́n máa ń bẹ̀ lọ́ọ̀ mi ni pé, ṣé bàbá yín lẹ̀ ti débẹ̀? Ṣe ti ṣe ẹlẹ́yà yín tán? Àwọn orúkọ yẹn la fẹ́ kán mú kúrò. Gbogbo tó bá ń di lọ́wọ́, n tó bá gbà wọ́n láti ṣe, kán ṣe. Ṣùgbọ́n kán rántí pé ẹni tó bá máa fọ̀lú mọ́, ó máa kọ́kọ́ fọ ara ẹ̀ mọ́ ni. Ìmọ̀ràn ni o. Ẹni tó bá máa fọ ìlú mọ́, tó máa tún ìlú ṣe, ìdọ̀tí tó bá wà rárá tiẹ̀ náà, ó máa fọ́ ọmọ ni, kò ní tijú ẹnì kankan. Ó ti yé yín sìn. Kọ́ má wo ti pé ẹ lágbájá súnmọ́ mi, tàmẹ̀dú súnmọ́ mi. Kọ́ má jẹ́ kó sọ pé ìwà àbàjẹ́ tá à ń sọ pé ó pọ̀ tẹ́lẹ̀, ó tún wá pọ̀ níjọba tí wọ́n ju tàwọn tó lọ yẹn lọ. Ó ti yé yín sìn, olótù. Kọ́ bá wa gba ọ̀rọ̀ yìí, kọ́ gbà á yẹ̀ wò, kọ́ pe ọ̀tún, kọ́ pòsì. Ṣùgbọ́n bó tilẹ̀ wù kí ọ̀tún àtòsì kó súnmọ́ wọn tó, kọ́ rántí wípé ilé ẹni ní ilé ẹni, àwọn èèyàn ẹni ilé èèyàn ẹni, ẹni mi ò ṣẹ́ni, èèyàn mi ò ṣèyàn, a lè fi wé aláàárọ̀ lásán. Kò sí bí Haúsá àti Yíbò àbí ẹ̀yà míì ṣe lè súnmọ́ wọn tó, Yorùbá sì ní ìran wọn. Orírun Yorùbá ni wọ́n ti jáde. Tí ibì kankan bá fẹ́ gbọ́dọ̀ ní àtúnṣe, ilẹ̀ Yorùbá ni. Kó kọ́kọ́ rán àwọn èèyàn kó lọ ṣe àyẹ̀wò sí gbogbo ọ̀nà tó wà nílẹ̀ Yorùbá, kó lọ ṣe àyẹ̀wò sí gbogbo ọ̀nà tó wà nílẹ̀ Yorùbá, àwọn ètò nílò àtúnṣe, kó rí pé gbogbo ọ̀nà ilẹ̀ Yorùbá ó gba àtúnṣe kí ìjọba wọn kó tó tẹnu gbépo. Gbogbo àwọn iléeṣẹ́ ìjọba tó wà ní ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan, kó jẹ́ kó gba àtúnṣe. Oòduà Investment, kó ro ní agbára tó nípọn. Mo rò pé yé yín. Àwọn Cocoa Board, kó tún ṣe, kó dá oko kòkó kó tó papọ̀ sílẹ̀. Ẹ mọ̀ pé kòkó la fi ń pawó ńgbà kan. Kán lọ dá iléeṣẹ́ òwú tó fi ń ṣe aṣọ. Ẹ mọ̀ pé àwọn tó mú wá fún wa ńgbà kan nìyẹn. Kán lọ dá sílẹ̀. Oko rọ́bà tó ń mówó wá ńgbà kan, kán lọ tún dá sílẹ̀. Ṣe mọ̀ pé tí gbogbo nǹkan yẹn bá wà ńlẹ̀, àwọn ibi tí wọ́n ti rí epo nílẹ̀ Yorùbá, kán ló bẹ̀ ní agbára. Mo rò pé ó yé yín sí. Kán kó àwọn oníṣòwò wọlé, kó má jẹ́ wípé Niger Delta kínní kan náà ti ń ṣe epo, lepo ti wà kínní kan. Gbogbo ibi tó ti rí epo nílẹ̀ Yorùbá, Olókólà ó wà ńbẹ̀, tó ti rí epo lẹ́pẹ́ wà ńbẹ̀, ti Badagry wà ńbẹ̀. Kán ṣe àtúnṣe sí gbogbo ẹ̀ nígbà agbára wà lọ́wọ́ wọn sìn. Kó má dìgbà tó bá kúrò tán, wọ́n ṣe máa sọ pé àká ni mo mọ̀ ni mo ti fẹ́ ṣe léyìí, ká ni ó ti di àbámọ̀. Ó ti yé yín sí. Àwọn òfìgbà kankan kúrò lẹ́yìn wọn o. Mo dẹ̀ máa ń sọ níbikíbi, ní gbogbo ọ̀nà, Aṣáájú Bọ́lá Ahmed Tinubu sì ní ààrẹ mi. Ṣùgbọ́n ká wá sọ wípé àtorí pé kíní ìjẹ́ kíní mi, ká wá sọ pé àwọn táwọn èèyàn ń fẹ́ ká má bá wọn fẹ́, àní ṣe bẹ́ẹ̀. So kán jọ kán bá wa gbà á yẹ̀wò. Olótú, ọ̀rọ̀ mi ni ẹ o. Kí n tó eléyìí àfikún ni orí bàbá wa Onírìṣà náà ni máa tún padà sí, torí pé onílùú ni, kì í fẹ́ kí ìlú ó tú. Kí bàbá wa Onírìṣà kán jọ kán bá wa pe gbogbo àwọn ọba onípò kíní ilẹ̀ Yorùbá àti gbogbo àwọn ìsọ̀ǹgbè tó wà lábẹ́ wọn, kán ṣe àpéjọpọ̀ ìpàdé, kán wá pe kán wá bọ́n ṣe máa ṣídìí àwọn ìgbìmọ̀ wọn tó máa lọ bá ààrẹ láti bá ààrẹ sọ àwọn nǹkan kan tí wọ́n tó mọ̀ pé ókè kíní yìí tọ́, ó yẹ, tó máa jẹ́ pípé ó máa mú oríyìn wá fún Yorùbá, tó jẹ́ pé kò ní jẹ́ èébú fún wa. Ó ti yé yìí sìn. Àwọn ọmọ wa tó wà nílẹ̀ òkèèrè tó jẹ́ oníṣòwò ńláńlá, kí ìjọba ṣètò wọ́n ṣe máa dáṣẹ́lẹ̀ síbí, kán dẹ̀ má ṣètò yẹn nìkan lásán kọ́, kán mójútó ètò ààbò tó nípọn kí ilẹ̀ Yorùbá àti gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ìbú àtòrò Nàìjíríà kó lè wà lálàáfíà. Olótù, á jẹ́ pé àbọ̀ mi ni o.
Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, Ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣé ìgbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó o ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tó Olúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀.
Mo ti tó ọmọ ọdún 83 years. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí mo rí gbà láti ìgbà mo ti dórí òkè. Kò sí gbogbo tí mo ń béèrè lọ́lọ́run ṣe fún mi, lórí ọmọ mi, lórí aya mi, lórí ilé mi. Mo dúpẹ́ pé gbogbo ohun tí mò ń wà lọ́lọ́run ṣe. Àánú Ọlọ́run sì ń darapọ̀ mọ́, àlàáfíà Ọlọ́run sì ń darapọ̀ mọ́ mi. Ọlọ́run sì ń lo wòlíì lọ́nà tó yàtọ̀ nínú ayé mi. Mo sì dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún àánú Ọlọ́run.
Ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ, nọ́mbà yẹn rẹ o. Orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.